Gbekanbi TV.
Mo mà tún kí yín, ẹ kú ilé, ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Gbankanbi. Ẹ tún gbọ́ ohun tí mo rí lónìí tó fi ṣọwọ́ sí wa nílé iṣẹ́ tiwa o. Níbo ni agbára Yorùbá wà? Ǹjẹ́ Yorùbá tilẹ̀ lágbára kankan bí? Èmi kọ́ mo sọ o. Ẹ máa gbọ́ ẹni tó sọ bí a ti ń bá ọ̀ràn náà lọ. Àwọn méjì kan ní ọ̀ràn mú ní àkókò ìbò tó kọjá. Wọ́n ní èkíní fi ẹnu tó wa létí. Ó lóhun tó ṣẹlẹ̀ rèé o. Nígbà tí ìbò ọdún tó kọjá yìí ń bọ̀ lọ́nà, èmi àti ọ̀rẹ́ mi kan jà. Ìjà náà kò parí títí di ẹnu ọjọ́ mẹ́ta yìí. Ọ̀rọ̀ kékeré kan ló sì fa ìjà náà lásìkò tí ìbò ọ̀hún kù sí dẹ̀dẹ̀. Níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ ẹni tí wọ́n máa dìbò fún, tí ọ̀rẹ́ mi ń kó sóhun, ó ní kò sóhun méjì tóun á fi dìbò fún Buhari ju nítorí Yẹmí lọ. Ó ní Yẹmí ni igbákejì Buhari, ọmọ Yorùbá ni, àti pé tó bá wà nínú ìjọba náà, kinní kankan ò máa ní ṣe Yorùbá láéláé. Ó ní nígbà tí Ọlọ́run kúkú tiẹ̀ wá ṣe é, lọ́ọ̀yà tó mọ̀wé òfin gidigidi ni Yẹmí Ọ̀ṣínbàjò o. Ohunkóhun tí wọ́n bá gbé wá, òfin ló máa fi yanjú ẹ̀. Mo ṣàlàyé kan fún ọ̀rẹ́ mi níjọ́ náà. Mo ní bàbá kan bí ọmọ mẹ́ta, ẹyọ kan ló kàwé, àwọn méjì ya tọ́ọ̀gì ni wọ́n bá ń jà sí ilé kan ṣoṣo tí bàbá wọn kọ́. Ọ̀kan yọ ọ̀bẹ aláṣọ́rọ́ nínú àwọn tógì yìí, èkejì yọ dágà, èyí tó kàwé wá yọ, ó yọ báírò, ó lóun á fi gègé parí wọn. Mo ní ṣèbí nígbà tó bá ráyè jáde kúrò nínú ilé ọ̀hún lálàáfíà ni, níbi tí wọ́n ti yọ̀bẹ àti dágà sí i náà ló ti máa yanjú wọn. Mo ṣàlàyé fún ọ̀rẹ́ mi pé ní àwùjọ àwọn ọ̀mọ̀wé ni Yẹmí ti lè wúlò ní gbogbo òfin tó mọ̀ náà àti ṣiṣẹ́, ṣùgbọ́n àwùjọ tó ń lọ yìí, àwùjọ àwọn Fúlàní ni, wọn kò mọ̀wé, ìwé púpọ̀ nínú ìwà púpọ̀ nínú wọn kò sì yàtọ̀ sí ti ẹranko. Láti rúfin kò jẹ́ kinní kankan lójú wọn, wọn kò sì tí ì tẹ̀lé òfin tí wọ́n bá ti ṣe rí pé kí wọ́n ṣe ohun tí òfin bá ṣe. Mo sọ pé ìbò tí wọ́n fẹ́ dì yìí tí wọ́n ní Yẹmí, wọ́n ní Yẹmí làwọn fẹ́ dì í fún yìí, kì í ṣe Yẹmí ni wọ́n dìbò fún, kódà kì í ṣe APC, Fúlàní ni wọ́n fẹ́ dìbò fún. Fúlàní náà á sì fojú wọn rí màbo. Ohun tó bí ọ̀rẹ́ mi nínú nìyí. Ó ní kí ni mò ń wí yìí, òpònú ni ọ́ ni, pé níbi tí aṣíwájú wà, mo mọ̀ pé Bọ́lá ló ń sọ yẹn tí bàbá Àkàndé wa, tí bàbá Àkàndé wa mọ̀ sí pé Bísí ló ń sọ bákan náà. Ó ní wọn ò bí Buhari dáadáa, wọn ò bí Buhari dáadáa kó gbé ọwọ́ kọ́wọ́ kan, àti pé ìkọkúkọ tí èmi ń kọ fáwọn aláròyé kò tíì kó mi sórí. Ọ̀rọ̀ yìí dùn mí gan-an nítorí pé ọ̀kan nínú àwọn ọ̀jọ̀gbọ́n wa ló ń sọ báyìí fún ọ̀mọ̀wé gan-an ní pòfẹ́sọ̀ tó sì ti gba oríṣiríṣi oyè ni. Nítorí bẹ́ẹ̀ ló ṣe dùn mí. Mo bá ṣe àwọn tí kò fi bẹ́ẹ̀ kàwé tàbí tí ìrírí ayé kò yé tàbí àwọn tí wọn kò kúrò lójú kan ni wọ́n ń bá mi jiyàn lórí ọ̀rọ̀ Fúlàní ni. Kódà kí wọ́n bú mi kò ní jẹ́ kinní kankan lójú mi. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi yìí ọ̀jọ̀gbọ́n ni láàyè ara rẹ̀, àgbàlagbà sì ni lọ́jọ́ orí, ni mo bá dọ́gbọ́n yẹra. Látìgbà náà n ò jẹ́ sọ̀rọ̀ tó jẹ mọ́ ti òṣèlú tàbí ti Buhari àti àwọn Fúlàní. Nígbà tí Buhari wọlé lẹ́ẹ̀kejì, táwọn Fúlàní bẹ̀rẹ̀ sí í pààyàn tí wọ́n ń jí àwọn èèyàn wa gbé. Bí èmi àti ọ̀rẹ́ mi bá pàdé, a kò jẹ́ sọ̀rọ̀ débẹ̀, kálukú ń pẹ́ ọ̀rọ̀ náà sílẹ̀ ni. Bẹ́ẹ̀ à ń sọ̀rọ̀, ṣùgbọ́n lọ́jọ́ tí àwọn Fúlàní pa Fúnkẹ́, ọmọ aṣáájú wa, Fásórántì lọ́nà Àkúrẹ́, ọ̀rẹ́ mi kò lè mú kinní kan mọ́ra mọ́ nígbà tó rí mi tí mo yọ sí i bí a ti lọ bá bàbá dúró. Níṣe ló fi àwọn tí wọ́n jọ dúró, Tẹ́lẹ̀ sílẹ̀ tó wá so mọ́ mi tó sì ń fi àgbàlagbà ara já omijé sí ara rẹ̀. Èmi náà fẹ́rẹ̀ lè sunkún nítorí mo rí i pé kì í ṣe ọ̀rẹ́ mi yìí nìkan ni ló ń banújẹ́, gbogbo Yorùbá Nation pátápátá ló ń banújẹ́. Tàbí níbo ni agbára Yorùbá wà? Níbo ni agbára wa kù sí? Bí ẹnìkan bá ń pariwo lórí rédíò tàbí lórí ẹ̀rọ ayélujára tàbí tó ń kọ oríṣiríṣi ọ̀rọ̀ jáde lórí ìtànà sí pé Yorùbá ni bàbá, agbára wa pọ̀ jù, ṣé kì í ṣe pé à ń tan ara wa jẹ ni? Níbo ni agbára ọ̀hún wà? Ṣé agbára kan wà lọ́wọ́ Yẹmí tó jẹ́ igbákejì Buhari náà bí? Wọ́n ní wọ́n jọ ń ṣèjọba ní ọjọ́ wo lórí Buhari gbẹ̀yìn? Ṣèbí àwọn ọmọ ọ̀dọ̀ lásán ni wọ́n rán an sí. Ẹni tó bá sì láyà nínú àwọn tí wọ́n rán níṣẹ́ ni yóò kó lójú ní jíjẹ́ iṣẹ́ tí wọ́n bá rán. Iṣẹ́ tààrà iṣẹ́ tààrà ẹ̀ ló máa ń jẹ́. Ohun tí wọ́n bá fẹ́ kí Yẹmí ṣe ló máa ṣe. Tàbí agbára wo ni Yẹmí ní? Àṣẹ wo ló lè pa? Ta ní fẹ́ pàṣẹ ọ̀hún fún Bọ́lá? Tí gbogbo èèyàn ti rò pé òun ló máa darí wọn l'Àbújá, òun ni yóò jẹ́ bàbá ìsàlẹ̀ fún Buhari pátápátá. Ọjọ́ mélòó ló gbà wọ́n tí wọ́n fi lé e sẹ́yìn odi? Ẹ má dá àwọn òṣèlú wa, ẹ má dá àwọn òṣèlú wa níbi gbogbo lóhùn o. Àwọn tí wọ́n máa ń ti Àbújá dé, tí wọ́n á máa kó agbádá kiri gọ̀ù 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 bí òpònú, tí wọ́n á máa lo mọ́tò ọlọ́pàá, tí mọ́tò á máa ké yànfùn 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 níwájú àti lẹ́yìn. Ariwo lásán ni wọ́n ń pa kiri. Ilẹ̀ Yorùbá nìkan ni ìhàlẹ̀ mọ́ mọ́. Gbogbo wọn pátá, mo tún sọ, mo tún sọ, gbogbo wọn pátá, àní mo tún sọ ọ́sẹ́, gbogbo wọn pátá láti orí ọ̀gá dé ọmọṣẹ́, kò sẹ́ni tí wọ́n bí dáa tó ń lo mọ́tò yànfùn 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 l'Àbújá nínú wọn. Èkó àti ilẹ̀ Yorùbá nìkan ni wọ́n ti ń fi èyí halẹ̀ mọ́ aráàlú. Níbi tí ìṣòro wá sì wà gan-an nìyẹn. Kàkà kí wọ́n sọ ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀ o, wọn a máa ti ọwọ́ tó ń dùn wọ́n bọ abẹ́ aṣọ. Yorùbá Nation, níbo ni agbára wa wà? Níbo ni agbára Yorùbá kù sí ní Nàìjíríà yìí? Odidi ọba aláyé ni wọ́n pa bí ẹni pa ajá lásán yìí. Odidi aṣáájú ọba ilẹ̀ Yorùbá, odidi Olúfọ̀n, ẹ̀rù kò bà wọ́n, àyà kò sì kò wọ́n. Wọ́n pa odidi ọba láàrin wa Fúlàní. Ṣùgbọ́n kí ló fà bẹ́ẹ̀? Kí ló fà á tí kò sẹ́rù nínú wọn? Ṣé láti ọjọ́ tí wọ́n ti pa ọba yìí, ṣé Buhari fẹ́ bá wọn lẹ́rù ni? Ṣé láti ọjọ́ tí wọ́n ti pa ọba yìí, ṣé Buhari ló sọ pé òun gbọ́ ni? Àbí àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́, ta ni wọ́n rí mú? Ṣé ọlọ́pàá ń wá ẹnìkan kiri bí? Bí ọlọ́pàá sì rí Fúlàní mú, kí ni wọn yóò fi ṣe? Àwọn tí wọ́n ti mú tẹ́lẹ̀, níbo ni wọ́n wà? Níbo ni wọ́n fi wọ́n sí? Àti ibo ni wọ́n bá ẹjọ́ wọn dé? Ṣèbí wọ́n kàn ń pààyàn lápàgbé ní tiwọn ní. Bó bá ṣe pé olóṣèlú ilẹ̀ Yorùbá kan lágbára ni, ṣèbí àsìkò tí wọn ìbá lo agbára náà tí gbogbo ayé ìbá rí i pé bí ẹnìkan bá wà tí àwọn ìjọba Buhari ń bẹ̀rù ní ilẹ̀ Yorùbá, tàbí tí wọ́n rò pé tọ̀hún ló ṣe ohunkóhun, ṣèbí àsìkò tó yẹ kí tọ̀hún jáde kò ṣe àtìlẹ́yìn fún wa nìyí. Ṣùgbọ́n kò sí agbára lọ́wọ́ ẹnì kankan ní ilẹ̀ Yorùbá. Nínú àwọn èèyàn wa yìí, wọ́n kàn ń jánu lásán ni. Àwọn tí wọ́n ní àwọn oògùn kò rí oògùn lò. Àwọn tí wọ́n ní àwọn àjẹsára kankan, a kò gbúròó wọn níbikíbi. Àwọn ọmọ wa tí a ní lọ́lọ́pàá, àwọn tí a ní ní sójà, àwọn tí a ní nídìí òṣèlú, àwọn tí a ní nídìí ìṣèjọba àpapọ̀, gbogbo wọn kàn wà níbẹ̀ lásán ni. Wọ́n ti gbà wọ́n sẹ́gbẹ́, wọ́n ti gbá wọn sẹ́gbẹ́ kan, a kò sì gbóhùn kankan lẹ́nu ẹnikẹ́ni wọn. Àbí gbogbo bí nǹkan ti ń lọ yìí, ká má tiẹ̀ rẹ́ nìkan jáde nínú àwọn tí a ń fi ojú èèyàn ńlá wò kò jáde, kò ní ohun táwọn Fúlàní ṣe yìí kò dára yàtọ̀ sí àwọn Ajìjàgbara Afẹ́nifẹ́re àti àwọn oníléeṣẹ́ àdáni díẹ̀ tí wọ́n ń fọhùn lábẹ́lẹ̀ pé kí wọ́n sọ Yorùbá di ẹrú. Kò sẹ́ni tó gbóhùn ẹni yòówù tó ní nǹkan kan ṣe pẹ̀lú ìjọba Buhari. Bí ó tiẹ̀ rí àwọn olóṣèlú wa, wọn á ní APC làwọn, àwọn tí Buhari ń ṣe, ohun tí Buhari ń ṣe ló dáa bẹ́ẹ̀. Ǹjẹ́ ó yẹ kí a torí òṣèlú tan ìran Yorùbá jẹ bí? Ǹjẹ́ ó yẹ kí a sì torí òṣèlú tan ìran ẹni ká máa tan ìran Yorùbá Nation jẹ bí? Ó yẹ kí àwọn olóṣèlú torí pé àwọn jọ ń ṣe ẹgbẹ́ kan náà àti Buhari kí wọ́n jẹ́ kí Yorùbá di ẹrú Fúlàní títí ayé ni. Tiwa náà wà lára wa, ṣùgbọ́n kí èèyàn lè lé akátá lọ kó tó fàbọ̀ bá adìẹ ni. Odidi ọba ni wọ́n pa yìí. Bí ó bá rí wọn láàfin, àwọn náà ni wọ́n á máa fòyìnbó tí wọ́n á láwọn ò gbọ́ Yorùbá. Àwọn ni wọ́n á ní olóṣèlú kan làwọn ń tẹ̀lé. Àwọn náà ni wọ́n á láwọn kì í ṣe abọ̀rìṣà. Àwọn ò sì fẹ́ràn nǹkan kan àbáláyé Yorùbá nítorí nǹkan òrìṣà ni. Bẹ́ẹ̀ èyí Ìsìlámù wọn kò ṣe dáadáa. Èyí Kìrìsìtẹ́nì wọn kò ṣe é yanjú. Wọ́n kàn wà gbúdúkú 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 ni. Àwọn ọba kò rí bí àwọn ọba wa ti rí látijọ́ mọ́, ṣùgbọ́n ìyẹn kò fún àwọn Fúlàní láṣẹ láti máa pa àwọn ọba àti àwọn èèyàn wa nípakúpa báyìí. Bó bá ṣe pé Yorùbá lágbára kan ni nílẹ̀ Yorùbá ni, níbo lágbára náà wà? Níbo làwọn ọmọ Yorùbá wà? Níbo ni agbára Yorùbá kù sí? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde. Ẹ̀yin Yorùbá Nation, ẹ dìde. Nǹkan máa ń bàjẹ́ lọ.